Obadiah, do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. That's big.
Yes. Okay. How will the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because you see, General Abacha, and people don't give him his due. Do you think that tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence network. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down, there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria.
Wọ́n ní Nàìjíríà lọ Nàìjíríà yóò tó jẹ́ infrastructure infrastructure
Now, you see, you, Obinna, you have everything going for you. And I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for a short time. Because it depends on you. Whatever my generation might have done wrong, and I will be the first to admit that my generation has done a lot wrong. It's for your generation to do it better. And don't just sit down and complain. Don't just sit down and complain. Sitting down and complain is like the anger of the people. You're on the same ground, be on the same ground, on the same level. But you have to be proactive. And you have to make sure you get enough of what I call critical mass of people, like-minded people who will be ready to say, yes, we can bring about a change. And you can bring about a change if you get the critical mass of people that are ready to slug it out. I always say when people say, well, when will this hard go out of the way? They won't go out of the way.
You have to make them go out of the way. They won't voluntarily go out of the way. You have to make it uncomfortable for them. I'm not talking about violence, but bringing pressure to bear to make it uncomfortable for them. Go out of the way. Now,
And a very good afternoon and welcome again to our afternoon section of our campaign. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí níbi tí a bá ti ń láǹfààní àti tún darapọ̀ mọ́ wa ní ọ̀sán yìí. Èní ní 22nd of April 2022. Mo kí wa nílé, mo kí wa ní oko, mo kí àlejò, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo kí gbogbo wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún fún wa ní wákàtí. À ń kí wa nítorí pé a mọ̀ pé àwa kọ́ ni à ń gbé gbogbo tá à ń gbé tí kò bá ń ṣe pé Ọlọ́run ọba ó ti wà pẹ̀lú wa lórí ẹ̀. A dúpẹ́ fún ọba ògo tí ó fún wa ṣe ní èní, tó ń fún wa ṣe lánàá, tó ń fún wa ṣe ní gbogbo ìgbà. I welcome us as we are all settling into the conversation and the broadcast today. My name is Olayomi Koiki, and a lot of you know us as Koiki Media. We welcome you from every part of the globe. We say always that we are not fighting for a religion purpose, and that is why we are doing what we do. We are fighting because we don't want to be part of Nigeria, because Nigeria is a failed country. Nigeria is not going to work. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ń rò pé ó máa ṣiṣẹ́, it is not going to work. A kí gbogbo Mùsùlùmí, a kí gbogbo Kìrìsìtẹ́nì, a kí gbogbo àwọn ìjọ ẹlẹ́sìn àbáláyé tí wọ́n ti ń ṣe kó tó di pé a máa sọ pé a fẹ́ máa sọ̀rọ̀ nípa Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Does not mean that pé a ní fún wọn ní ọ̀wọ̀ àti Muslim àti Christian. Ọ̀pọ̀lọpọ̀ á tẹ́ ẹ máa bínú pé ó dàbí ìgbà tá a bá sọ pé a mọ tí à ń ṣe, pé a fẹ́ jẹ́ kí àwọn èèyàn wa kọ́ mọ òtítọ́, pé bóyá ìjà ẹ̀sìn ni à ń jà. Èmi á máa sọ pé ìjà ẹ̀sìn kọ́ la gbé dání. N tá à ń fẹ́ ó yàtọ̀ sí ìjà ẹ̀sìn. Òmìnira Yorùbá òun ni à ń torí ẹ̀ ṣe wàhálà tí a gbé dání, and kò dẹ̀ sídìí kan àbí ìdí kejì ju pé Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ láti ìjọ́ tí a ti ń gbọ́rúkọ Nàìjíríà kò kí ń ṣe fún ọmọ Yorùbá. Nàìjíríà ò dẹ̀ ń ṣe fún ọmọ Ìgbò àti ọmọ Haúsá. Olúkálukú ni Ọlọ́run dá sí dáadáa níbi tí Ọlọ́run dá wa sí. Bọ̀ nítorí pé àwọn tí à ń pè ní aláwọ̀ funfun, àwọn ni wọ́n change direction tí ó fi di pé lénìí a bẹ̀rẹ̀ sí í pera wa ní Nàìjíríà. Kò síyàn kankan tó ń jẹ́ Nàìjíríà àtayébáyé, kò sí èèyàn kankan tó ń jẹ́ Nàìjíríà. But for 60 years, wọ́n tàn wá, wọ́n parọ́ fún wa, wọ́n sọ fún wa pé Nàìjíríà ńkọ́ o, ìlú kan tí Ọlọ́run dá, but wọ́n ò jẹ́ kí a mọ̀ pé kò ní kankan ṣe pẹ̀lú àwa àbí kó ní kankan ṣe pẹ̀lú àwọn tí wọ́n create. And after more than 61 years tí a ti ní independent, a lè sọ pàtó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí ni èrè wa gan nínú Nàìjíríà? Kí ni àǹfààní tí a ní tí a lè fi sọ pé à Nàìjíríà yìí ti gbogbo wa ni? Bàbá mu lọ, bàbá wò ó bọ̀, Mùsùlùmí náà ń jìyà, bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì náà wọ́n ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ìyà, àti àwọn oníṣẹ̀ṣe àbáláyé ní gbogbo ibi tí Elédùà ní kí ìṣẹ̀ṣe máa wà nílẹ̀ Yorùbá. Kò sí ìyàn kan tí ó lè sọ pàtó pé èmi ẹlẹ́sìn Mùsùlùmí, èmi ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, èmi ẹlẹ́sìn àbáláyé tí ìyà ò jẹ nínú Nàìjíríà lénìí ní èní bá ṣe ń sọ̀rọ̀. Kò sẹ́ni tó lè fi ọwọ́ gbáyà pé ní wákàtí yìí o, nílẹ̀ Yorùbá, èmi ni Muslim, èmi ni Christian, èmi ni oníṣẹ̀ṣe àgbáyé níbikíbi tólúkálukú bá wà, láti Kwara State wá sí Kogi, wá sí Ondo, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Èkó àti Ògùn State. Kódà ẹlòmíì ò tẹ̀ mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe ọmọ Nàìjíríà, wọ́n mọ gbogbo in tí ó wà nínú Nàìjíríà gẹ́gẹ́ bí n tó wà lórílẹ̀‐èdè wa gangan tí a lè pè ní the Yorùbá land. Ọ̀pọ̀lọpọ̀ òyìnbó mi ò tẹ̀ láǹfààní àti dọ́dọ̀ wa rí, àmọ́ ìgbádùn tó ń gbá lórí nǹkan mìnímìní tí Ọlọ́run fi dá sílẹ̀ ilẹ̀ Yorùbá. Èmi wá ń bi wá lọ́sàn-án yìí pé ìjọ́ wo gan ni àwa náà fẹ́ gbádùn tí a máa lálàáfíà? Mo rí comment kan lára àwọn tí wọ́n ń tẹ̀lé wa. Ó ní, "Why do this guy always compare London with Nigeria?" Mo wá ní ó lè má yé ni. Ìdí tí a ṣe ń compare London pẹ̀lú Nàìjíríà ni pé lákọ̀ọ́kọ́, ìlú yìí ló kó wa papọ̀ pẹ̀lú ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Haúsá, àwọn gbogbo ẹ̀yà yẹn, Great Britain, àwọn ló kó gbogbo wa papọ̀. So anytime tí bá ti ń jáde tí mò ń sọ fún yín pé ẹ wo bí London ṣe rí, ó jẹ́ kẹ́ máa béèrè pé kí nìdí gan tí wọ́n ṣe kó wa papọ̀, bìkan tó bá kó wa papọ̀ ni, ó jẹ́ kí a ti rìn jìnnà ju ibi tí ilẹ̀ Nàìjíríà tẹ̀ ń sọ yìí, ó jẹ́ ká ti rìn jù bẹ́ẹ̀ lọ tó bá jẹ́ pé a wà lórí ọwọ́ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ aládé, gẹ́gẹ́ bí in tí a lè máa sọ pé ha ẹ̀hẹ́n. But ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé, àwọn sì fẹ́ fi PVC wọn, wọ́n fẹ́ fi lé Tinubu wọlé, wọ́n fẹ́ fi lé Ambode wọlé, wọ́n fẹ́ fi gbé Délé Mọ̀mọ́dù wọlé, wọ́n fẹ́ fi gbé Sowore wọlé, wọ́n fẹ́ fi gbé Wike wọlé, wọ́n fẹ́ fi gbé Ngige wọlé, wọ́n fẹ́ fi gbé Okorocha wọlé, wọ́n fẹ́ fi gbé gbogbo àwọn tó náà fẹ́ ṣe president Nàìjíríà. Ẹ wá bá máa bi wọ́n pé for 23 years tí a ti ń ṣe ìjọba, nígbà tí a padà sí democracy, kí ni ìwúlò democracy gan nínú Nàìjíríà? Kí ni àǹfààní democracy nínú Nàìjíríà? Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa pé àwa Mùsùlùmí, a kú ọlá Jímọ̀. Bẹ́ẹ̀ ni mò ń kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì pé a kú ìsinmi, a kú gbáradì fún ọ̀sẹ̀ weekend tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe pé ewé á máa jẹ́, egbò á máa jẹ́. Ẹ bá bá wo gbogbo oògùn tá à ń lò ní gbogbo àgbáyé, àwa gangan lọ́lọ́run fún ní gbogbo kinní yẹn. Àmọ́ nígbà tí àwọn tí ó jẹ́ bàbá wa ti tà wá dànù, àwọn jókòó sínú ọlá, wọ́n jókòó sínú mùdùmúdù, wọ́n ní ká máa ṣe díẹ̀díẹ̀, àmọ́ ká má kúrò nínú Nàìjíríà. Èmi wá ń bi wọ́n pé for 61 years of this failed country called Nigeria, for 61 years of the most useless country in the planet, for 61 years, the capital poverty of the world, for 61 years, kò sómi tó wọnú ilé kọ̀ọ̀kan, kò sí gas system tó wọnú ilé kọ̀ọ̀kan, kò sí 24 hours electricity. Ẹ lè máa wò ó pé gbogbo ẹ̀ ń tan mọ̀nàmọ́ná lẹ́nìí, iná ló ń pè bẹ́ẹ̀. Ìwọ náà máa wò ó, for 61 years wọ́n provide iná fún gbogbo ilẹ̀ Nàìjíríà. Ẹ wá máa béèrè lọ́wọ́ wọn pé Ṣé lẹ́yìn ìgbà tẹ́ bá kú lẹ fẹ́ máa rí iná lò? Lẹ́yìn ìgbà tẹ́ bá kú lẹ máa rí education? Lẹ́yìn ìgbà tẹ́ bá kú lẹ máa gbélé tó dáa? Lẹ́yìn ìgbà tẹ́ bá kú lẹ máa jẹun? Lẹ́yìn ìgbà tẹ́ bá kú, ṣé ìgbà tẹ́ bá kú lẹ fẹ́ gbádùn ayé ni? Ẹ máa béèrè lọ́wọ́ ara yín. 61 years they couldn't provide this for you. 61 years. Òun ló ń wò yìí. 61 years they could not provide a standard 24 hours electricity for anybody in any part of Nigeria. Kò sẹ́ni tó fẹ́ ṣe business kan ní Nàìjíríà tó ní nídìí iná. Báwo ló ṣe fẹ́ ṣe business? How do you want to run a business without having a good electricity? How? I'm asking you, tell me. Báwo ló ṣe fẹ́ ṣe tí ò ní lo iná? And for 61 years, èmi ń gbádùn iná nínú Britain. Ìwọ tí ìwọ ń sọ pé wọ́n fẹ́ keep Nàìjíríà tí Britain join together, àwọn ò fún ẹ níná. Ẹ lè máa sọ pé, "But the British government has left us for 61 years now. So why are you always bringing the British government into the conversation?" The question is, why did they put us together in the fraudulent 1914 amalgamation? You should ask yourself that. Why were we put together? Because if the Igbo were on their own, tó bá develop, problem tí wọ́n nìyẹn. If Hausa were on their own, tó bá develop, that is their own problem. If Yoruba did not develop, that will be our problem. But for 61 years, wọ́n ò lè ṣe gbogbo nǹkan, and the reason why is because of the 1914 amalgamation. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní Oǹdó, mò ń ríṣẹ́ tẹ̀ ń ṣe takuntakun lọ́hùn-ún. Ẹ túbọ̀ máa bá wa ṣe grassroots meeting awareness. Kò síbì kankan tó sọ pé ìtagbédání is a crime. There is nowhere in the world. Àwa nìkan kọ́ là ń sọ pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́. There are so many countries around the world that do not want to be part of the country that they are currently are. And I can give you as many examples as possible. Scotland is just one of them. Scotland still want to have their own independence. Scotland do not want to be part of this great country as much as you might be thinking. Scotland, according to their prime minister, Nicola Sturgeon, has said, and I quote, that they will still be coming back for the referendum next year. And the will of the people must be abided by the current government, by which is the kí ni bàbá ẹ̀, kí la fẹ́ pè é? I will say Boris Johnson is currently in India. I am saying this again. We have every right, every God right to determine whether we want to be Nigerians or a fẹ́ máa jẹ́ Yorùbá. There is no crime about that. Don't let anybody tell you inside Nigeria, outside Nigeria, that we do not have the right to determine our fate. That is a total lie. And I'm going to bring something up quickly. Èmi fẹ́ fi Scotland ṣe àpèjúwe nísìnyí. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, mo kí wa pé ẹ káàbọ̀ sórí ètò níbi tí a ti fi ń sọ fúnra wa pé tí a bá kúrò nínú Nàìjíríà, tí a bá sọ pé nínú Nàìjíríà la fẹ́ wà, we will all suffer, and one day you will wake up and you will just realize that there's not even a Nigeria, because Nigeria will have been overthrown by the terrorists that have been inside Nigeria, and they are just waiting for the right time to make that move, for the right time to make life miserable for us. And we must quickly shout out. We must tell the whole world that Nigeria as it is right now is in danger, and there is genocide, there is killing, there is almost everything that you can think of, and we must leave Nigeria. If not, every single one of us will suffer the brunt of not talking. Mo kẹ́yìn ìyá wa tí ẹ pè wá, ẹ̀yin bàbá wa tí ẹ ń bá wa sọ̀rọ̀, mo kí gbogbo Kìrìsìtẹ́nì lẹ́ẹ̀kan sí i. I got a call from our one of our fathers and our mothers from the CAC. Wọ́n náà ti ń báṣẹ́ lọ, bàbá wa Kóìkì, wọ́n náà wọn ò dúró rárá. Mo ní bẹ́ẹ̀ ni, ẹ gbọ́dọ̀ dúró, ẹ̀yin ìyá wa. Gbogbo ohun tó bá gbà òun ni ká fún, because we are all in danger. The danger that we are in, we must stop it now before it is too late.
And the quicker we stop it, the better for me and you. I am not fighting Tinubu. I am not fighting Dele Momodu. I am not fighting Sowore. I am not fighting Wike. I am not fighting Okorocha. I am not fighting anybody. Mo kí yín ìyá wa ní Dublin. Ah, báyọ̀ kankan jà. I don't have any issue with Seyi Makinde. I don't have issue with any of your governors. But my problem is no Yoruba politician will move us into a fraudulent election come 2023. We will stop that. And the way we will stop it is our campaign and awareness that we are doing as we speak right now. We will wake the minds of every Yoruba and tell them that Yoruba ni yín, ẹ̀ kì í ṣe Nàìjíríà. British government, British Empire, àwọn ló create Nigeria, and we must not allow that. We are Yorubas, Yorùbá ni wá, a kì í ṣe Nigeria. And if you still think you are Nigeria, you are just as stupid as anything you can think of. If you think that these fraudulent politicians that have stolen all the wealth that is meant to go across the country, we must put a full stop to it. And 2023 must not occur. And the only way it's not going to occur is we will continue the campaign and awareness as it is done in every part of Yoruba land. And if they tackle us, we will know what to do in response. But for now, nobody should disturb everybody. Let politicians continue their campaign. Let us continue our campaign. Let everybody continue, and we will all meet at the top. Once again, my name is Olayomi Koiki. A lot of you know it as Koiki Media. I welcome you as you are all joining the conversation. Ilẹ̀ Yorùbá máa dúró, kò sí bàbá ńlá ẹni náà tó máa dá dúró. Yorùbá land has come to stay. Enough of being part of Nigeria that was created in 1914. Ẹ gbọ́ mi dáadáa. The British government created Nigeria. Are you not listening? What is it that you cannot understand? The name Nigeria was formed by Lugard and his girlfriend in 1914, and we are not Nigerians. We are Yorubas, and we must be proud Yoruba any day, anytime. We are not that fraudulent name that was given to us in 1914, and we must stop it. We are not fighting anybody. We are not angry with anybody. We are not fighting the Western world. What we are just saying to the Western world is we will declare Yoruba nation at the right time and nothing is going to happen. Heaven ò ní sọ̀kalẹ̀. We are not fighting Buhari. I don't have any, as far as I'm concerned, dead or alive, it doesn't make any difference. Because all I know is the wife has run away from him for the last how many months. The wife only comes back and pray for Nigeria and she go back to Dubai. Èmi ò mọbi tí ọkọ àti ìyàwó ti ń sá fúnra wọn. Bóyá epilepsy ti mú Buhari ni ìyàwó ẹ̀ ṣe ń sá fún. I don't even know. Why is that is not my problem. It is not the Fulani that we are fighting. We are fighting for our identity. We are fighting for what belongs to us, and we will fight to the last man standing, even if it has to take anything. But for now, all it's taking is conversation, communication, talking, awareness, sticker, balloon, gbà, ẹ̀hẹ́n, títí tó máa fi débi tí a fẹ́ jẹ́ kó dé. And some of you don't know it might get to that stage. Èmi kọ́ ni mo sọ. I like when our fathers are now talking. They are talking because I thought they were not going to be talking. I thought they will all sit back and wait until something happened to Yoruba land. And like I always say, anytime there will be crisis in Yoruba land, we will hold all the politicians responsible for that. Every one of them. Because they sat behind, they were waiting until massacre of the Yoruba people started happening. We don't want to fight. We don't want to have any issues. But they are sitting behind the scene and allow the fraudulent country called Nigeria to continue to kill Yoruba people. Tẹ bá rí ìgbà tó bá géyàn lọ́wọ́, ẹni tó gé lọ́wọ́, ẹ bá béèrè báwo ló ṣe fẹ́ tàǹbà. Bàbá tó gé lọ́wọ́ yẹn, báwo ló ṣe fẹ́ lọ sóko mọ́? Bàbá tó gé lọ́wọ́ yẹn, kí ló lè ṣe tó bá gbé ọmọ kókó fún àwọn grandchildren ẹ̀? Wọ́n ti gé lọ́wọ́, and there are so many of them still in the bush waiting to kill us. But our politicians are more concerned about 2023. They are not interested in how Nigerians or the Yoruba people will be saved. Once again, a very good afternoon. Momo, I think I have a post coming through. Ojoojúmọ́ là ń gba lẹ́tà lọ́dọ̀ tiwa. Nàìjíríà nìkan ni ẹ̀ kì í gba lẹ́tà because it's a fraudulent country. I think I have a postman here. One minute, one minute. Thank you. Thank you. I'm still here. I'm here. I'm here. I'm here. I'm here. How are you? Oh, well, as usual. Thank you so So much. Have a nice day. Bye bye. Nàìjíríà nìkan ni lẹ́tà ò kí ń dénú lé. Lẹ́tà ò ní dénú lé because it's a fraudulent country. Fraudulent country ní Nàìjíríà. It is not for Yoruba people. And the quicker we stop it now, the better. Ẹ mọ tó dé, màá san tó dé fún yín nísìn. Every day ni kò ń ṣe ṣe rí ọ̀dọ́ yín, òun ni wọ́n ti ń ṣe crime. Nigeria is a crime scene and only the stupid, ignorant people still want to keep on Nigeria. Ẹ jẹ́ n san tó dé fún yín. Mo ṣe order ni. You can order these things and they will deliver it. There's no crime about it. Ṣe rí i pé parcel ló dé yìí? Mo ń bọ̀ ọ́. Pé kọ́ fi hàn. Mo sọ fún yín lẹ́ẹ̀kan. Ṣe rí i pé parcel lélẹ́yìí, ó ṣẹ̀ dé láàárọ̀, ó ṣẹ̀ dé nísìnyí lọ́sàn-án yìí. Ẹ̀mọ́ tó wà ń bẹ̀, ṣé ń fi wọ̀nyí? Ṣé ń yọ jáde, ṣe fẹ́ rí àbẹ́ ẹ̀ fẹ́ rí? Ẹbẹ̀ ìmọ̀ ìbéèrè ni, ṣe fẹ́ rí àbẹ́ ẹ̀ fẹ́ rí? Ṣé kí n yọ jáde? Ṣé kájọ wò ó? Ṣé kájọ gbé yẹ̀ wò? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe fẹ́ rí? Ẹ̀ normal ni ọ̀dọ́ Nàìjíríà, ìlú wèrè, ìlú tó ti bàjẹ́, ìlú tó ti àlákà. Ṣé ká gbé jáde? Ṣé kí n gbé jáde? Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká jọ wò ó. Orí eBay ni mo ti rà á. Orí eBay. Èèyàn kan ní let's see it. Koiki Media. Eléyìí ni mo tún ṣe ọṣẹ sẹ́ndẹ̀, mo ṣe rà á ní lórí eBay. Ẹ jẹ́ n yọ tag orí ẹ̀ kúrò. Yéé báwo mo tẹ̀ ṣe máa dènà? Mo lè lò báyìí, mo dẹ̀ lè lò báyìí, ó dà pé báyìí ló máa dáa. Ìlú òyìnbó dùn, Ọlọ́run ọba, ẹ̀ mọ̀ tó ń pè freedom. Mo ń bọ̀ o. Ẹ̀ mọ̀ tó ń pè ní freedom. Ìtọ́ṣẹ́ ìgbé wá leléyìí. A ní Nàìjíríà ò kì í ṣe ìlú. I only pity those Nigerians gullible. Ẹ̀ ń jẹ́ kó fi ẹ̀sìn kó máa sọ fún yín pé ìjà ẹ̀sìn la gbé dání. Ṣọ́rọ̀ ìjà ẹ̀sìn ló wà nílẹ̀ nísìnyí àbí bá ṣe máa kúrò nínú Nàìjíríà so that everybody can have a better life. Everybody, àtàrúgbó àtàgbàlagbà. Ẹ má bínú, mò ń ta ló like ẹ̀? Ta ló like eléyìí tí mo ṣẹ̀ rà yìí? Orí eBay ni mo ti rà á. Sir, did you read what Emir Sanusi said in his comment that I sent to you? Okay, I'm gonna look at that. I've not seen it. Ta ló like eléyìí tí mo ṣẹ̀ rà yìí? Ta ló like ẹ̀? Oríṣiríṣi ẹ̀rọ oríṣiríṣi ni mo ní. Mo tún ṣe order eléyìí ni. Mo ní eléyìí náà. Tí bá fẹ́ délé, mo lè délé. Tí bá fẹ́ délé, tó bá yẹ pé òtútù pọ̀, mo lè délé. Oríṣiríṣi ni, oríṣiríṣi. Má lọ dán wò Nàìjíríà o. Tó bá dán wò Nàìjíríà, ẹ̀mí àfẹ́ ẹ̀mí à bọ́ sí i. Wọ́n á máa lé ẹ kiri ni. Fraudulent country. Ẹ jẹ́ àdúró báyìí. Adékúnlé àwọn ti Texas. Ṣó dá lórí mi? Ṣó ṣe like ẹ̀? Ṣó nice? Ṣó nice? Ṣó nice? Ẹ má bínú, mo ń wo kámẹ́rà ni, èmi náà wo bó ṣe rí lórí mi bí a ṣó dúró dáadáa ṣá. Tí bá ń lọ nínú igbó, kò ń ṣe igbó Nàìjíríà o, ṣe igbó Nàìjíríà. Tí bá jáde nínú àwọn igbó ti bíbà, tèmi náà lọ ń dẹmọ. Mo rí bẹ́ẹ̀ láti Florida. Ẹ̀gbọ́n mi Azeez, Ọlọ́run á jẹ́ ẹ pẹ́ fún mi. Gbogbo ẹni tẹ́ ń tọ́jú Koiki Media, ẹni Koiki máa báṣẹ́ ẹ lọ. Àníṣe èmi náà fẹ́ yẹ kó máa gbádùn báyìí, kíyàn kankan má máa dẹ́rù bẹ́ẹ̀. Èèyàn kan ní Dubai we wear for free. Ẹ ṣé gan ni, mò ń ka comment. Ẹ ṣé gan ni. Ṣe rí, the longer tá a bá wà nínú Nàìjíríà, you will not get this kind of freedom. Adékúnlé, ṣó nice? Ṣó dúró dáadáa bíi tàwọn ti Texas? Mo kàn rí lórí eBay náà ni, pọ́n márùn-ún dẹ̀ ni, brand new dẹ̀ ni o. Kàn rí lórí eBay, mo bá ní ilé ìdẹ́ da tí bá ń jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, tí òòrùn bá òòrùn àti fẹ́ dé summer nísìn. So bí a ti bá dẹ̀ tí bá jáde, èmi náà wo bó ṣe rí lórí mi. Ó nice, kò bad. Mò ń bọ̀, ẹ jẹ́ a máa bá àníyàn ibi tá à ń lọ. Ó ní kankan tí mo fẹ́ mú jáde lẹ́ẹ̀kan. Ẹ ní sùúrù. Once again, Nigeria at the verge of breakup, and it will break.
Now, you see,
Ẹ jẹ́ a gbọ́ tí bàbá yìí sọ again.
You have everything going for you.
And I don't want you to feel discouraged.
Okay. Ah, they did feel discouraged. Okay.
Things are bad in Nigeria. But I believe it's only for a short time. Because it depends on you.
It depends on us.
Whatever my generation might have done wrong.
What have your generation done wrong?
And I be the first to admit that my generation has done
Okay. What is it that you've done wrong? Tell us.
It's for your generation to do it.
Okay. Tell us.
And don't just sit down and complain.
Okay. We are not complaining. We are doing awareness, sir.
Don't just sit down and complain.
I am not complaining anymore.
Sitting down and complaining like the anger of the people. You're on the same ground, on the same ground, on the same level.
Okay.
You have to be proactive.
We are already proactive. I'm doing awareness, Baba.
Make sure
I'm telling people we got to break.
Of what I call critical mass.
Okay. How do we do that?
Of people.
Okay.
Like-minded people.
Okay.
Who will be ready to say yes.
Let us slug it out.
Bring about a change.
Okay.
And you can bring about a change.
Okay.
If you get the critical mass of people that are ready to slug it out. I always say when
These old grag are not going anywhere.
They won't go out of Have to make them go out.
They won't go. We know that. We have to push them out.
They won't voluntarily go out of You have to make it uncomfortable.
They won't voluntarily go. We have to make it uncomfortable for them.
I'm not talking about
Me too, I'm not talking about violence.
Bringing pressure to bear.
We must bring pressure to bear.
Uncomfortable for them.
We go out of the way.
Now, you see, you
Nínú àti ní sùúrù, tí mo fẹ́ lò, mo ṣe ń wá fídíò yẹn ní sùúrù. I'm working on it behind. Ibi tí Nicola Sturgeon ti ń sọ̀rọ̀. I'm doing some surgery at the back. Once again, a very good afternoon and welcome to Koiki Media, where we give it to you exactly the way you are meant to see it. This is the way I want you to live. I want us to be living a peaceful life. But we know that a peaceful life is just not going to happen in Nigeria. Nigeria has literally killed millions of us. Whether now, where mo ń bọ̀, mo ṣe wá fídíò yẹn ni o, I'm just trying to work on it.
Interested in selling printed products such as wall
I think I found one. Whether tomorrow, whether today, and if we do not go now, oh my God, we will all suffer for that. And like I always say, I use so many examples. Ìdí tá a ṣe máa ń lo àwọn example yẹn, Soja Koiki, Yorùbá Nation. Ah, èmi náà máa lọ máa train nígbà tá a bá ti gba Yorùbá Nation, a máa jẹ́ reserve. Àìmọye àwọn tó jẹ́ reserve tó ń ṣiṣẹ́ normal iṣẹ́. There are so many reserves, American reserve, Britain reserve, they have normal jobs. But tó bá ti pè wọ́n sí call of duty, wọ́n láti jáde, àwa náà máa lọ ṣe training. Báyìí tẹ̀ tí mọ̀ nǹkan kan nípa ẹ̀ nísìn, à lọ ṣe training nígbà tásìkò yẹn bá tó. But for now, let's just continue in terms of what we are still doing. Let me say this again. We are not fighting anybody, but we will fight to defend ourselves. Because a ní jókòó kọ́ wá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bá wa nínú ilé ká má lè respond. But for now, we must now move continuously with our awareness, telling people everything everybody needs to know, so that everybody will be aware of the danger, of the danger.
Since 2022, the year
Majority.
Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa. I think I know where the audio problem is coming from. A máa tún gbọ́ again. Just bear with me. I know because the audio is actually feeding back on the system and my mic should have been muted. So that's fine. We will play it again. I need enough time. Àbá ń kánjú ni, a ṣáà kánjú. So what I'm going to do now is I'm going to mute my mic because the reason why the audio output has to be out is because we are streaming on Instagram and those on Instagram needs to hear the feed as well. So what I'm going to do now is I'm going to remove my own mic and allow the sound to continue. So ẹ ní gbọ́ mic tèmi mọ́ until Nicola Sturgeon has spoken. I want us to listen to this. Ṣẹlẹ́yìn tẹ́ wà nílé. This is the Scottish government.
Saying that àwọn máa ṣe referendum láti kúrò ní Great Britain. Ẹ gbọ́ mi dáadáa. Let me bring it back to my anyway, you don't need to see my page because I'm even trying to get my camera in, but for whatever reason, my camera is not coming up, but that's fine. So what we're gonna do now is I'm gonna mute my mic and then we're gonna play that again, and then you will be able to enjoy it much better. Ẹ má bínú, I didn't realize that there was a lot of echo coming through because I wasn't reading the comment until I picked up a comment from Tunde Okoli. Thank you so much. And also Jude that quickly pointed out as well. It is not clear. Okay, what's not clear? Okay, I've already paused the video, so you're not going to see anything until I play it from here. So, ẹ ní sùúrù. So I'm going to mute my mic, which you won't need for now, but then I will play the video back again. Let's go. Ẹ jẹ́ kí n fi bẹ̀yẹn sílẹ̀. Ẹ gbọ́ bí tí ó sọ̀rọ̀ dé yẹn. Ẹ jẹ́ n gbé kámẹ́rà mi padà. Ṣe rí i pé it is the mandate of the people. It is not about the politician. Politician kan ló máa decide fún wa pé a fẹ́ lọ àlọ́. No, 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 no. Kò ní kankan ṣe. Ìyẹn mo ṣe máa sọ pé kò ní kankan ṣe pẹ̀lú APC, PDP. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. But one thing is, Yoruba nation has come to stay. And that is very, very key and important. Ọ̀pọ̀lọpọ̀ á ní ẹ ká fi ká máa manage Nàìjíríà, ká wá build ẹ̀. Àwọn wo lẹjọ fẹ́, ibo lẹ ti fẹ́ build ẹ̀? Àwọn wo lẹ fẹ́ jọba build ẹ̀? Who are you trying to build Nigeria with? Who? Àwọn wo? Àwọn tí wọ́n fẹ́ civilization, àwọn tí wọ́n wà ní backwards, tí wọ́n fẹ́ jẹ́ ká move síwájú gẹ́gẹ́ bí ìran tí Ọlọ́run ti dá dáadáa. Àwọn wo? Èmi béèrè ni because I don't know. I'm asking, I'm asking. Èmi ń bi wá pé àwọn wo là ń dúró dè? So tí odindi Scotland tí gbogbo nǹkan wà lọ́dọ̀ wọn tó bá ń sọ pé àwọn sì fẹ́ make decision, táwọn politician wọn dẹ̀ ń sọ pé yes, it is the will of the people. It's got nothing to do with Conservative, it's got nothing to do with SNP, it is the will of the people. So tí Yorùbá bá wá sọ pé àwọn fẹ́ lọ, ẹ̀yà wo ló máa sọ fún wa pé kò tí tó àsìkò tí tó? And that is something I want our people at home to remember. The fight for Yoruba nation is not because of anything more than we are trying now to protect our identity. Our identity is now at risk. And if we leave it the way it is, it will affect everybody, whether we are still alive or we are gone. We can still be proud of who we are. Are you proud of Nigeria? Is that the reason why you want to go and vote in 2023? You are so proud of Nigeria that that is the only option on the table. Inú yín dùn gan pé ah, ọmọ Nàìjíríà ni mí. Or is it because of the speed? Nígbà táwa ń sọ pé ká gba kọ́kọ́rọ́, ẹ̀yin kan ní ká máa gba bread. Bread tẹ́ ti ń gbà láti 1999. Every time that you have been voting and you have been campaigning for them with the guguru and the epa and everything they've given you, I know you have been collecting something. Some of you just want to collect that key for the car, the campaign vehicle, but you forgot that yesterday, mọ́jú èní, there was a crisis somewhere in Abeokuta Expressway again, where people died because of the negligence of a bad road. A road that should have been fixed some 30 years, 20 years ago, and all they can just do is maintain it. They left it there until the tanker fall, and then some gullible idiot will go there and want to scoop oil, forgetting that this is not groundnut oil. This is PMS that can explode in a matter of seconds. I'm asking us, is that the Nigeria that you want to go and vote for? Is that the reason why you want to go and vote? Ìjẹ́ ìtorí ẹ̀ ló ṣe fẹ́ lọ vote? Àbá Redeem jà, àbá white garment jà, àbá Madíà jà, àbá Nasirudeen jà, àbá ẹgbẹ́ jà, àbá tradition àwọn onífá jà, àbá ọlọ́sùn jà. Ìtàn sọ ni pé àníṣe Nàìjíríà ò ní àwúlò kankan fún gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká fi sílẹ̀, orúkọ nìkan ló máa change. Ṣe rí ibi tá a wà yẹn náà la máa wà. Tá a bá sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà, ẹ má ó dà pé ọ̀rọ̀ yẹn bí a bá ṣe máa ń sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà, ó ń bẹ lòmíì lẹ́rù pé hèé, ilé tóun rọra kọ́ ní Ọ̀yọ́ State, níbo lòun máa wá gbé lọ? No, the only thing tó máa change ni orúkọ yẹn tó ń pè ní Nigeria, Nàìjíríà. Àní máa jẹ́ Nàìjíríà mọ́, A máa máa pera wa ní Yorùbá Nation. Gbogbo ohun tó máa máa lò á máa jẹ́ àsíá tiwa, currency tiwa. Ẹlòmíràn tẹ máa béèrè pé báwo lẹ ṣe fẹ́ ṣe currency? These are stupid questions, but kákan sọ pé okay, dumb question ni. Dumb question need an answer. Báwo ló ṣe ṣe currency America? Báwo ló ṣe ṣe currency Britain? Báwo ló ṣe ṣe currency Nàìjíríà gan tẹ́ ń lò yẹn? Ǹjẹ́ mọ̀ pé lénìí lénìí, passport tí àwọn British ń lò as at 2 years ago, wọ́n ò mọ̀ kán máa change ẹ̀, but níjọ́ tí wọ́n kúrò ní EU ni wọ́n fún printing machine àbí printing company tó ń bá wọn tẹ British passport. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí produce the new passport for people that will then take off the old one and give them the new one, because the old one has the EU emblem. Wọ́n dẹ̀ ti change ẹ̀. Ṣẹ́ríjọ́ ta bá ti kúrò nínú Nàìjíríà gbàrà ta ti make a declaration, ẹ fi gbogbo yẹn sílẹ̀ pé a lè make a declaration. Ẹ fi yẹn sílẹ̀, àsìkò tí tó ni. Tá bá ti make a declaration, a kàn ní ìdìlú márùn péré tó kàn máa sọ fún wa pé welcome Yorùbá Nation. Èyí tó kù, diplomacy ni. Heaven is not going to fall. Tá bá make a declaration, heaven will not fall. Thank you so much, everyone that have joined us. Ayé ò ní parẹ́ tá bá make a declaration. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Buhari kọ́ là ń bá jà. Ẹ yé máa bẹ̀rù Buhari, ẹ yé bẹ̀rù APC, ẹ yé bẹ̀rù Tinubu, ẹ yé bẹ̀rù gbogbo wọn, ẹ yé bẹ̀rù Àtíkù, ẹ yé bẹ̀rù gómìnà yín. Wọ́n ò lè ṣe nothing, wọ́n ò lè ṣe nada ni mo sọ. Tásìkò yẹn bá tó, àwọn gómìnà ilẹ̀ Yorùbá ò lè ṣe nothing, wọ́n ò lè ṣe jack shit nígbà tá a bá make a declaration. Wọ́n ò lè ṣe nothing ni mo sọ. It's not a threat. Wọ́n ò lè ṣe nothing ni mo sọ. Ọ̀run ò ní sọ̀kalẹ̀ wá. Kò sí tí international community kankan máa ṣe. Ìmí máa fi sẹ́yìn ni. Tó bá dẹ̀ yá, wọ́n máa agree pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni ìyẹn mo ṣe sọ pé there is no stupid question. Gbogbo question tẹ́ bá fẹ́ béèrè, ẹ béèrè. Ìyẹn náà mo ṣe. Ẹ mọ̀ pé yẹn á gbá sí, yẹn á tún dá padà, because it's not a question that people should be asking. But for the people that do not know, mo ti ṣàlàyé fún yín and I've given you a good example. The British passport, the old one, has been taken off all the British citizens. They are now using a British passport, which is the one that they are now saying that we are independent out of European Union. Tẹ́lẹ̀, about 35 years ní UK àti EU, àwọn náà lọ dálẹ̀ o. Àwọn náà lọ tó wá náà wọ́n ṣe mọ́. So nígbà táwọn bá náà wọ́n ṣe mọ́ nínú EU, European Union, àwọn ṣe lè wá sọ fún wa pé ẹ election ẹni ká dúró lé lórí? No, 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 no. Britain kọ́ ló máa sọ fún wa pé ká gba Yorùbá Nation. Tásìkò bá tó, bàbá Akíntóyè á jáde wá make declaration. Àwọn ọmọ wa dẹ̀ dúró, á máa bọ̀ nísàlẹ̀. Kò sí kankan tó máa ṣẹlẹ̀. Gbogbo ni mo fi sọ. Tí bàbá Akíntóyè bá ti sọ pé Yorùbá Nation ti wáyé, tó make declaration, à ń bọ̀ nísàlẹ̀. Kò sí kankan tí anybody máa ṣe látijọ́ yẹn. Kò sí kankan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Even iná Fúlàní Haúsá ò lè sọ, Sultan of Sokoto ò lè sọ fún wa pé tá a bá make declaration. Kódà Ọọ̀ni of Ifẹ̀ ò lè sọ bẹ́ẹ̀. Gbogbo ẹni mo fi sọ. Ọọ̀ni of Ifẹ̀ ò lè sọ bẹ́ẹ̀. Aláàfin Ọ̀yọ́ ò lè sọ bẹ́ẹ̀. Ẹ fi gbogbo yẹn sílẹ̀. Tá a bá ń pọ́n wọn lé, a kàn ń pọ́n wọn lé gẹ́gẹ́ bí olórí ọba ní. Tá a bá make declaration, káwọn wá jáde kó sọ pé kò rí bẹ́ẹ̀. Kó jáde kó ní kò rí bẹ́ẹ̀. Tá a bá ń pọ́n àwọn ọba wa lé, à ń fún wọn ní respect, à ń fún wọn ní ọ̀wọ̀ ni. Tí wọ́n bá make declaration, kò sí bàbá ẹni náà tó lè dá tó lè sọ pé kò ní rí bẹ́ẹ̀. Tá a bá ń pọ́n wọn lé, à ń pọ́n wọn lé nítorí pé ọmọlúàbí ni wá. Tá a bá make declaration, America ò lè ṣe jack shit. The worst case scenario ni pé wàá náà wọ̀n tí nígbà tó bá dẹ̀ yá, à máa bára wa sọ̀rọ̀. Tó bá yá, wá gbà wá wọlé. Tá a bá dẹ̀ gbà wá wọlé, àwa náà máa sọ fún wọn pé gbogbo tẹ bá ní lórílẹ̀‐èdè wa, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́ ẹ̀. Ẹ fìyẹn sílẹ̀, ó máa di in tó máa dì náà ni. Ẹ yé bẹ̀rù, ẹ̀yin tẹ wà nílé, ẹ yé bẹ̀rù. Kò sí kankan tó máa ṣẹlẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. Kò sí bàbá ńlá ẹni náà, àtọ́ba ní, àti baálẹ̀ ní, àti ìjòyè ní, àti ìlú kan ní. Bàbá Akíntóyè, ẹ máa prepare gbogbo ohun tẹ bá fẹ́ prepare. Declaration yẹn, jẹ́ kó wáyé kọ́dún tó parí. Gbogbo ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Heaven is not going to fall. Tàbá declare Yorùbá Nation, ọ̀run ò ní sọ̀kalẹ̀. Ẹni Kóìkì ló sọ bẹ́ẹ̀. Àdúró tán, àdẹ̀ ní ba lọ. Ẹ fìyẹn sílẹ̀. Tá a bá ń pọ́n gbogbo wọn lé, à ń pọ́n wọn lé ni. Tó bá ti sọ pé ìjọba declaration máa wáyé, ká lọ máa gbáradì. Ìyí tó bá fẹ́ gbà ní kó gbà. Ẹ fìyẹn sílẹ̀. Gbogbo eré ta sì ń ṣe, akànṣe awareness pé ká fi tàwọn èèyàn lóbi jí ni. Tá a bá ti sọ pé kò sí Nàìjíríà mọ́, ibi tó bá ti rí Nàìjíríà flag, gbogbo ẹ̀ láti kọ́kọ́ ṣe kí ni wọ́n láti remove ẹ̀. Kò sí nǹkan kò sí. Oh my, ẹ jẹ́ kí n dákẹ́. Àwọn ni kọ́ fún àwa níjọ́.
Kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. United Nations is not going to come and give us a country. Wọ́n ti sọ yẹn, ẹ fìyẹn sílẹ̀. Ẹ jẹ́ ká tidy up, ká tidy up gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan, gbogbo group kọ̀ọ̀kan, ẹ tidy up kẹ́ bá kúrò. Ọdún yìí ni tá a bá ti declare lọ́dún yìí, ká forget ẹ̀, ká pa laptop, ká da gbogbo ẹ̀rú, kó olúkálùkù máa lọ máa ṣiṣẹ́, ká forget ká ti lú àti Ọlọ́run ní jẹ́ ká ṣe wàhálà lásán. Declaration yẹn láti wáyé. That is the only way we will go. Declaration ni ó láti wáyé. British cannot do anything. Kò sí the worst case scenario ni pé wọ́n náà wọ́n ti bá wa ṣe. Ẹ fìyẹn sílẹ̀. Tá a bá ti declare before the end of this year, ká forget ẹ̀. Eré pálá ń ṣe àìtí ready nìyẹn, àìtí ready. Ẹ farabalẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà níta àtẹ̀yin tẹ́ wà nínú ilé. Heaven is not going to fall down. Ọlọ́run ní àsìkò ti tó tí Yorùbá máa gbòmìnira. Àsìkò yẹn àdẹ̀gbọ́dọ̀ miss ẹ̀. Tá a bá ti miss ẹ̀, ìyà jẹ pàràgìdì sí gbogbo wa lára. Ẹ fi yẹn sílẹ̀. Ọba kan ò ní sọ pé nígbà tá kí bọ́bọ̀ bá declare, á declare fúnra wa. Tó bá ẹ má jẹ, ẹ jẹ́ kí n rọra fìyẹn sílẹ̀. Tó ti bá sọ̀rọ̀ nísìn, inú máa bí mi, máa sọ̀rọ̀ débi tí mo fẹ́ lọ sọ̀rọ̀ lọ. But ẹ̀yin àgbàlagbà lẹ́yìn náà ni pé ẹni ká gbé sínú, àwa máa pọ́n ba lé ni, àwọn ò ní sọ̀rọ̀ sọ́ba. But tá a bá declare Yorùbá nation, kọ́ba kan jáde kó wá sọ pé kò rí bẹ́ẹ̀, kọ́ba kan jáde kó ní kò rí bẹ́ẹ̀, àwa mọ̀ pé definitely ọ̀tá Yorùbá lẹ́yìn jẹ́, nítorí pé ẹ̀yin lẹ wàhálà tẹ̀mí ń ṣe lójoojúmọ́. Ẹ̀yin ọba àti baálẹ̀ àti ìjòyè, ẹ̀yin ló yẹ kẹ́ máa ṣe, ẹ̀yin ló yẹ kẹ́ máa ṣe. Ẹ má ní ká take it easy. N tó wà nílẹ̀ yìí ó ti kọ́. Àwọn èèyàn ń kú lójoojúmọ́. Ẹ má ní ká take it easy. Àwọn èèyàn ò róúnjẹ jẹ, oúnjẹ wà nulẹ̀ bá ò mo rí ẹni bá mi jẹ́. Àwọn ọmọ ti lọ léèwé. Ẹ lọ sílẹ̀ Yorùbá nísìn, ní gbogbo expressway níbẹ̀ náà làwọn bá ń kọjá, lọ ń rí àwọn tó ń ta wóróbo wóróbo, lọ ń rí àwọn tó ń ta kinní kan. Ẹni ká fi take it easy tí nǹkan kan tó ṣe wá. Ẹ jẹ́ ká gba ìpè díẹ̀ torí pé àní wà ní bíbá forever. Ẹ àníṣe ta tún fẹ́ ṣe lénìí. Declaration yẹn òun nìkan ni. Èmi ò mọ̀gbà tó bá máa jẹ́. Àwọn àgbàlagbà tó ń lead wa, àwọn ni kó jókòó, kó kẹnukò, kọ́kọ́ sọ pé ìgbà báyìí o, ó ti tán, kékeré ní ìtókù, ẹ lọ máa sign petition sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ilé ayé la ti bá gbogbo ẹ̀rọ kan láàrin nísìn. Ẹ ṣẹ́yìn ò rí ẹ lórí ṣé oríṣiríṣi kan láàrin nísìn. Orí íńtánẹ́ẹ̀tì náà kan ló ti fún ọba ní red card. Kò sí nǹkan tó ń bọ̀ mọ́ nísìn. We are living in a global community. A lè declare on the line on social media, wọ́n lè declare kó pe press conference, wọ́n lè declare anywhere in the world. Sí tó kàn wá, tó bá ṣáà ti declare pé ilẹ̀ Yorùbá o, àti gba òmìnira o, ìjọ tá bá ti ní àti gba òmìnira, ìjọ yẹn ni ó ti di gẹ̀mù, ó ti di gẹ̀mù nìyẹn. Kò sí kankan tó ń bọ̀. Ẹ má jẹ́ kí kankan dẹ́rù bà wá pé ẹ wọ́n kò kan síbì kan, wọ́n máa ṣe kinní kan, wọ́n máa bọ́ǹbù láti ibì kan. Ẹ fi gbogbo yẹn sílẹ̀. Ẹ má pe nọ́mbà anyway, bẹ́ẹ̀ tẹ́ pe nọ́mbà yẹn, mo ní gbé nọ́mbà tẹ́ máa pè sí. Kákọ̀ gba ìpè bíi méjì mẹ́ta nǹkan tó máa lọ. Àwọn ọmọ ti lọ́lẹ̀wé nísìnyí. Àwọn ọmọ Yorùbá wà, wọ́n ń ta wóróbo wóróbo, wọ́n ń ta pure water lójú títì. Ẹni kẹ́mi take it easy. Àwọn ọba ní kẹ́ lọ ní kọ́ take it easy, kọ́ tètè dá sí. Àwọn politician wèrè ní kọ́ take it easy, kọ́ tètè dá sí. Àwa kọ́ ni ká take it easy. Kò sí nǹkan kan tó ṣàwa. +447404405917, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Tẹ́ bá pe nọ́mbà kejì, àní gbé. Kò ṣe pé a fi ń ṣe ẹnu àti sọ pé studio number ni nọ́mbà ilé tá à ń fi sílẹ̀. WhatsApp only nìkan dẹ̀ ni.
Açılıyor.
Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ lọ máa gbáradì, ẹ fọkànbalẹ̀.
Bluetooth bağlandı.
Ìyà ń jẹ àwọn èèyàn wa nílé, ẹni ká take it easy. Ìyà ń jẹ àwọn èèyàn tó ń ṣe kékeré. Ìyà, ìyà, ìyà. Àwọn èèyàn wà nú àwẹ̀ nísìnyí, wọ́n ò róúnjẹ jẹ, wọ́n fẹ́ lọ sí farm. Ṣé bàbá tó gé ọwọ́ ẹ̀, ẹ ṣe ní kí bàbá yẹn pé kí àwọn governor kan lọ bá wọ́n ò rí kankan ṣe fún nísìn. Irú bàbá yẹn nísìn, ẹ kọ́ ti gbé prosthetic hand, kọ́ ti gbé sí lọ́wọ́ nígbà tá àtẹ kò dẹ̀ ṣe pé àláwọn tó lè manufacture ní Nàìjíríà. Evil country, evil country. Nigeria is at the verge of break up and it will break up. Kò sẹ́ni tó lè dá dúró, ó máa break up. Let's go quickly. Tẹ́ bá ti ń pè, ẹ bá máa ṣe ní kíákíá kíákíá, àní time. Ẹ má fagùn, ẹ gbóhùn sókè straight up. Ara ń pọn mi gidi. Ẹ gbóhùn sókè sí àti gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Hello, bàbá.
Ẹ káàsán, ẹ gbóhùn sókè.
Ẹ káàsán sá o.
Ẹ kú ètò.
Ètò nìyẹn, ẹgbẹ́ kíá, ẹgbẹ́ kíá.
Àwọn tí wọ́n ní pé àwọn tán sọ wípé kí ẹ take it easy, ṣé àwọn ò ní ẹbí ní Nàìjíríà ni?
Bí ẹbí wọn wà níta.
Wọ́n ní kí ẹ take it easy. Mò ń sọ fún èèyàn kan láìpẹ́ ìpè kó lọ sign petition yẹn, ó sọ fún mi wípé kí ló kàn òun pẹ̀lú petition. Mo ní ara àwọn yìí tẹ̀ tá à ń sọ lélẹ̀.
Ẹ má worry.
Àwọn kan wà bí kan wọ́n ń jà fún yín. Ẹ̀yin nìyà ń jẹ jù, wọ́n fẹ́ fa orí yín ni, ẹ̀yin lórí yín kú tó fẹ́ fà. Bàbá, ẹ wò, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ni, thank you so much, ẹ ṣé gan ni. +44, ẹ̀yin náà ẹ láǹfààní, ẹ lè disagree pẹ̀lú mi, ẹ dẹ̀ lè agree, kò ń ṣe dandan. Èyí tó ń pè ní democracy, ẹ rí i pé mo ṣe gbá fìlà tèmi nísìnyí ni, £5 ni mo rà lórí eBay. Oríṣiríṣi mo ní mẹ́ta. Ara ṣe rí ilé ìkọlù ẹ̀kọ́ máa fi dẹ́rù bàyín nílé. If the country was working, tó bá dé fìlà sójà nísìn, wọ́n máa nù ẹ́, wọ́n máa disrespect ẹ. Yorùbá nation is not politics. Ẹ fi gbogbo àwọn tó ẹ má kò sí tó kàn pẹ̀lú politics o. Kọ́ṣà make a declaration. Tó bá ti make a declaration, kékeré nìyí tó kù. Tó bá ti make a declaration, kékeré nìyí tó kù. We still have about almost 20, 30 minutes, maximum 30 minutes, nítorí pé we are also going to be doing some other things. But once again, +44 74 04 40 5917. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa. Ẹ mọ̀ tí àwọn èèyàn ń go through nílùú òyìnbó. Tẹ bá yẹ pé ẹ bá mọ̀ ni, ẹ máa mo sọ fún yín pé ṣé British government, àwọn ló yẹ kó máa tọ́jú àwa tá jẹ́ Nàìjíríà. Nígbà tíyàn bá wà nílùú yìí 10 years kò níwèé, 16 years ẹ fún níwèé, ẹ 14 years, 5 years ẹ fún níwèé, kí ló dé? Ogun láyé ni. Ẹ wá ní ká take it easy. Tá a bá declare Yorùbá nation, ẹni tó bá níwèé àtàwọn tá níwèé, a máa padà lọ sílé náà, a máa padà lọ sílé. Èyí tá fi wá takú sí bíbá yìí bí ìgbà tó yẹ pé àtẹ̀mọ̀ ẹlòmíì, àìmọye èèyàn ló ti kú nínú family ẹ̀ tó lè lé lọ́lé. So torí pé wọ́n wá ní passport tí wọ́n fi ń rìnrìn àjò láti ibikíbi tí Ọlọ́run bá fún ẹ ní àǹfààní pé kó máa gbé, ẹ̀yin wá di ẹ wá di useless diaspora. Ẹ ní ká wá lọ dìbò, ká wá lọ ṣe election, ká máa build Nigeria. Are you building Nigeria for the Yoruba people or the Igbo people or the Hausa people? Who are you building Nigeria for? You are not building Nigeria for anybody. It's a fake country, fake country that is only working for few. Baba Adeboye sọ now, only 80% of the income that is meant to go for Nigerian people, it's in the hands of few people. Ṣé yẹn lẹ wá fẹ́ keep together? Keep it together for who? Who are you keeping Nigeria for, if not for the fraudulent politicians and the corrupt elite and those that knows the truth and refuse to say the truth? They refuse to say the truth. Nigeria of your dream. What dream? Nobody has a dream in Nigeria. There's nobody that has no dream. Your dream has been shattered a long time ago. And if you continue, that dream will kill you because you don't have no dream. Once again, a very good afternoon, good morning, good evening from wherever you're watching. My name is Olayomi Koiki. And as we continue to say to our people, it is either a Yoruba nation now or nothing. That is the only way out. We're not interested in Nigeria. It is not working for anybody. Nigeria is a crime scene. And the longer we stay in Nigeria, the more we are all going to be trapped. Let us let Nigeria go. I know you love it so much, but just let it go now before it is too late. Even if Scotland can say that they don't want to be part of Great Britain, they want to give opportunity to their people. Let's go straight to the next caller. Hello, caller.
Ẹ káàárọ̀ bàbá.
WhatsApp only ni o, mi àkàn pé direct ànígbé ẹgbọ́n sókè. Kọ fóònù ẹ wà link to another number. À ń gbọ́ yín.
Yeah, ẹ kọ́ ẹ mo like action tẹ gbé wọlé láàárọ̀ yìí. Irú nǹkan tá a need for long time eléyìí. Ẹ̀rí tá a ṣe gbogbo tá a ṣe yẹn ó ti tó. Bí bàbá là ń dúró de nǹkan dì díẹ̀. Then ìyẹn ni everybody ń retí.
No problem. Ó máa wáyè sọgbọ́n ẹ̀.
Ẹ máa bẹ́
Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ àwọn ìyá wa nísàlẹ̀ níbí báyìí. Ẹ gbóhùn sókè, ìyá wa.
Hello, ẹ káàsán, Mr. Koiki.
Ẹ ti wà lórí ètò, ẹ káàbọ̀ mọ́.
Ọlọ́run á fún wa nílẹ̀ lọ́gbà.
Lágbára Elédùmarè.
Ṣé ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ ní lẹ́ẹ̀kan lórí long stay ní abroad? People, a lot of millions of people are frustrated abroad.
Because èèyàn máa wà ní ìlú kan 10 years. Mo réèyàn kan lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti pé 20 years nílùú yìí. Ó ti fi family ilẹ̀.
Àníyàn 16 years.
Kò tí mọ̀ bóyá máa fún òun níwèé.
Èèyàn kan pè mí lánàá, sixteen years.
Ó tó tún ṣẹ̀ṣẹ̀ láti last year. Kò sí nǹkan tó ń jẹ, àwọn èèyàn ló ń donate fún. Ó wù láti lọ lé ẹgbẹ́ ìwé dání ìyẹn. Number one. Number two, kíní DVN tí wọ́n ń ṣe, ẹni tó wà abroad tó ti gbéwèé wọ home office, tó ti gbéwèé wọlé, tí ìwé ẹ̀ tí ó fẹ́ ṣe DVN, ó lówó nílé tó fẹ́ fáwọn ọmọ ẹ̀ tó wà nílé, kò rí DVN ṣe. Wọ́n ní kó lọ mú pálí wá, pálí ẹ̀ wà ní home office. Ẹjọ́, báwo ló ṣe fẹ́ lọ́wọ́ gbà fáwọn family ẹ̀ lé nínú account ẹ̀? Nítorí CBN tó make rules, ẹjọ́ tó ìgbà tó kó gbogbo owó ayé jẹ tán, tó kó gbogbo owó olùjẹ tán, wọ́n make BVN. Ṣé sense wọn ò ro gbogbo nǹkan tí àwọn tó wà ní abroad tó ń go through ni? So ṣé sense wọn ò ro ní? Irú life wo leléyìí tí wọ́n kàn frustrate èèyàn? Ókè, wọ́n ń gérí èèyàn tó bá má wọn kan, wọ́n láwọn ti górí èèyàn tó èèyàn 70. Ẹjọ́, ṣebí kì í ṣèbọn náà fi ń gbérí wọn? Ṣebí wọ́n ní bó ṣe ń gbórí àwọn nǹkan fi wọ́n ṣòwò tó báwo ní nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, kí gbogbo ọmọ ibi tá à ń lọ, nítorí ìyà yìí ti pọ̀ jù. Ìyà tó ń jẹ àwọn abroad ti pọ̀ jù. DVN wọn ò rówó gbà. Òwe wọn wà nínú ilé. Wọ́n dẹ̀ ń pò yìí, wọ́n dàbí tán bá lọ mú pálí wá. Ẹjọ́, báwo ni pálí ṣe fẹ́ dọ́dọ̀ wọn? Gbogbo eléyìí, kí solution tiẹ̀ wà, kí wọ́n da gbogbo ẹ̀rú ká mọ ibi tá à ń lọ.
Àní bàbá yẹn, ẹ̀gbọ́n yẹn pè mí lánàá báyìí.
Ẹ ṣé sà, gan.
Ẹ ṣé gan ni. Ẹ̀gbọ́n yẹn pè mí lánàá báyìí, 16 years ló ti wà nílùú yìí, wọ̀ fún níwèé 16 years. Ẹ̀gbọ́n sókè tó ń pè wá láti Nàìjíríà. Hello, caller.
Hello?
À ń gbọ́ yín.
Mr. Koiki.
Ẹ̀gbọ́n sókè sà.
Hello?
À ń gbọ́ yín sà.
Hello, sir.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ láti Nàìjíríà tí ń pè yín o, nílùú Oǹdó.
Ondo State, mo kí gbogbo yín lọ́hùn, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe.
Àwa ni ẹ sà.
À ń dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ọ̀rọ̀ tí ẹ bá ní sọ fún Yorùbá Nation yẹn, a gbọ́dọ̀ gbà. Ṣé rí àwọn òun lọ lọ́ba yìí, èmi náà gbọ́dọ̀ wo ní ìṣàlá Olóńdó.
Ẹ ṣé gan ni bàbá, ẹ ṣé gan ni sà.
Mo fẹ́ kẹ́ dìgbìyà fún àwọn náà, àjọ gbà ní.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣé gan ni bàbá, ẹ ṣé gan ni sà.
Ọba tó bá ti kọjá yẹ yóò jìyà sí.
Ẹ ṣé gan ni bàbá, ẹ fi yẹn sílẹ̀ ó fẹ́ pé kíní kan.
Ó sì tó ti kọjá yẹ yóò jìyà sí. Ẹgbọ́n mi.
Ẹ ṣé gan ni sà.
Ẹ bá ní bàbá Akíndé ní wọ́n dìgbìyà kíákíá wá ti dé tán àti rẹ́dí o. Ewé ń bẹ, ògùn dẹ̀ wà.
Kápá pàpà.
Ògùn wà
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé gan.
Ṣé ẹ gbọ́?
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé gan ni sà.
Ọlọ́run fún yín lágbára o.
Àmín Jésù, àmín. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Yeah.
Ẹ fọkàn balẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ wọnú ẹ̀mí lọ. Ẹ àní èmi ti sọ fún wọn pé káwọn ọba jáde kó dífá, kó lọ sí Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, kó fi mẹ́tẹ̀ẹ̀ta kó fi wọ̀n wá pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń sọ yìí ni òfútù fẹ̀tẹ̀ ni, ká pa gbogbo laptop, kó lókàkó lọ máa ṣiṣẹ́. Bọ̀tọ́ ò bá lè ṣe yẹn, that means pé ọ̀nà wà níbẹ̀, ọ̀nà wà níbi tá a wà yìí. Ẹ má jẹ́ ká ní distraction this year. Kó fún wa ní declaration yẹn, heaven ò ní sọ̀kalẹ̀, nǹkan kan ò lè ṣẹlẹ̀. Gbogbo ẹnu mo fi sọ. Ẹgbẹ́ ẹgbọ́n sókè. Hello, caller.
Hello, brother.
Ẹgbọ́n sókè.
Yeah, ẹ jọ, èmi ò nọ́rọ̀ púpọ̀ láti sọ. Gbogbo ọmọ Yorùbá tó bá ti ń sọ pé kí wọ́n ṣe sùúrù, lágbára Ọlọ́run, Ògún ló máa pàdílé ẹ̀.
Ṣẹ̀dùmarè.
Gbogbo ìbáàjọba ìbàjẹ́jòyè kó wù kó máa wẹ aborí aborí dèpè nù. Torí pé kí ni èèyàn 60 million wọ́n ń suffer. Ó lé èèyàn 500,000 ọ̀hún tó 500,000 gan tó ń jẹ̀gbádùn ládùúgbò èèyàn 60 million. Tó kéèyàn kan wá máa sọ fún wa pé ká ṣe sùúrù, ká sì máa kú sínú ìyà yẹn lọ. Gbogbo èèyàn kan kó máa dágbádá white lọ bí tó bá wù ú. Tó bá ti lè mention pé ẹ̀yin Yorùbá o, ẹ ṣe sùúrù díẹ̀ o, Ògún ló máa pàdílé ẹ̀.
Ṣẹ̀dùmarè.
On top waiting. Ṣé Taliban kọ ó kọ pọtí ó, I mean, ṣó ṣe petition kó tó dín gbogbo àpò lọ́wọ́ Afghanistan? Ṣé Boko Haram ṣó gba, ṣó ó kọ petition kó tó dín bó bẹ̀rẹ̀ sí ní payé, kó tó dín bó bẹ̀rẹ̀ sí ní bayé wọn jẹ́ ní north? Àbí ṣé Scotland tó fẹ́ kúrò ń sìn, ṣó kọ petition, referendum kọ́ ló wá sí fún? Ọ̀hún ṣe lọ́ máa kógun jà.
Bí àwọ̀ ọ̀gbọ́n tí mo play lẹ́ẹ̀kan.
Ṣé wọ́n ṣe lọ́ máa kógun jà? Ṣé wọ́n ṣe competition kó tó dín bọ́n náà fẹ́ gba referendum? So egbò ilé ìta ń ṣe yìí, gbogbo ilé ìta ń ṣe àfi ń pọ́nra wa lé tó ti yé yín.
Ẹ ṣé gan ni.
Petition yẹn, ká sign ní bó ṣe yẹ.
Bẹ́ẹ̀ni, ká lọ máa sign ẹ̀.
Gbà la máa fún Yorùbá máa kúrò.
Ẹ ṣé gan ni. Ó máa ó kò sọ́gbọ́n ẹ pé àní kúrò yẹn máa
A lè continue báyìí mọ́. Tí Yorùbá ò bá kúrò ní generation yìí, tí ò bá gba Yorùbá là. Ha! Aláàfin Ọ̀yọ́ gan bàtà, Aláàfin Ọ̀yọ́ àtọ̀ní of Ifẹ̀, bàtà Fúlàní ló máa nù. Tí Yorùbá ò bá kúrò for now báyìí
Bàtà Fúlàní Sẹ́ríkì ló máa lù.
Ẹ bọ, ó yé mi, ó yé mi, my African country. Ẹ ṣé gan ni, bàbá mi.
Hello?
Ẹ sọ̀rọ̀, ẹ tètè gbé sókè torí pé àsìkò ni mo wà in time constraint.
Ẹ má bínú. Ẹ jọ, ẹ jọ, ó ní nǹkan tí mo fẹ́ sọ. Bọ̀bọ̀ ọ̀kan lọmọ yẹn, ẹ jọ, ẹ̀yin self determination, ẹ gbọ́dọ̀ bá a ṣiṣẹ́ lé lórí.
Ẹ má worry lórí yẹn.
Torí wọ́n ti fi ọ̀bọ lọ̀ wá.
Ẹ má worry nípa tòun.
Wọ́n ti fi ọ̀bọ lọ̀ wá lórí
Gbogbo data ẹ ti wà lọ́wọ́ Kóìkì, ẹ fi tó Ẹ̀yẹn fi tó kù sílẹ̀.
lórí kòkòrò eléyìí.
Ẹ má worry, ẹ má stress ara yín lórí yẹn. Ẹ má bínú láti jẹ́ kẹ́ lọ torí time ni, and I'm really working on time. Ẹni sùúrù, ẹni tó ń pè wá, ẹ mute background yẹn, ẹ mute yẹn pátápátá. Ẹ ṣé gan ni. Ẹ kàn fún mi ní one minute. Ẹ mute tẹ fi ń gbọ́ mi, ẹ mute tẹ fi ń gbọ́ nínú ilé. Ok, wọ́n kírun ni. Ó yẹ ẹ máa sọ̀rọ̀ lọ. Mo kàn wọ́n kírun lẹ́yìn ni. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Hello?
Mo ń gbọ́ yín sà, ẹ go ahead.
Hello?
Ẹ go ahead, à ń gbọ́ yín.
Hello?
Oh my God, ẹ máa sọ̀rọ̀ lọ, ó connect mọ́ speaker ni, ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ yín. Ẹ thank you so much. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, alàgbà, ẹni sùúrù, ẹ ṣe sùúrù. Mo mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kí n ṣe sùúrù yẹn, kò ń ṣe pé kò ń ṣe ọmọ Yorùbá Nation dáadáa, but tẹ̀rí tí bá wà ní bíbà tí mò ń communicate, ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ kí ẹ̀mí yẹn máa báṣẹ́ lọ. Mo sọ pé mi ò kì í ṣe wòlíì, mo ń ṣàfà, mo ń ṣe babaláwo. Ẹ má tún gbọ́ra yín nínú ilé, alàgbà, ẹ má gbọ́ra yín, ẹ mute yẹn. Ah, èmi mo ní kẹ́ ní sùúrù ni, ẹ má tún gbé yẹn sókè. Mo ń pass message, ẹ̀yin máa wọlé, ẹ ní sùúrù. Ṣe rí ìjókòó tá a bá jókòó sí bíbà, èmi ni mo mọ àwọn èèyàn tí mo lọ sọ́dọ̀ ìyá wa kan lánàá, mo ń sunkún ní nínú. Ah, ẹ bá máa ní ká ṣe sùúrù. Àwọn ìyá àgbàlagbà, mo lọ kí wọn nínú ilé lánàá. Ah, tá a bá gba Yorùbá Nation yìí, wàhálà máa ṣẹlẹ̀ o, no be joke. Kọ́lọ́n bá ń dúró tì ìyá yẹn pẹ̀lú àwọn ọmọ yín. Nínú ẹ̀ náà lánàá náà nìyẹn kan tún pè mí pé 16 years ló ń fi wà nílùú ìwọ ọtí fún oníwèé, ẹ fẹ́ kí n máa sunkún lórí show ni. Ẹ ṣe sùúrù o. Ẹ̀gbọ́n sókè, alàgbà tó ń pè, ẹ má bínú.
Yorùbá Nation, Ọlọ́run á bá wa gba Yorùbá Nation. Ṣé ẹ rí àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n ń jẹ nínú ìbàjẹ́ Nàìjíríà. Àwọn ni wọn ò ní fẹ́ kí Yorùbá Nation yìí kó ṣe ṣe pọ̀. Ọlọ́run á lè jù wọ́n lọ.
Àmín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Yorùbá Nation yìí, benefit tó wà ń bẹ̀, ó máa pọ̀ fún gbogbo wa, but àìmọye èèyàn ní wọn ò mọ nǹkan tó ń ṣe. Ká ní pé wọ́n mọ̀ ní Yorùbá Nation yìí, òun gangan ló yẹ kí gbogbo wa ká gbárùkù tì, ká ṣe kí àwọn bàbá wa kọ́ lè tì wá lẹ́yìn, ká dẹ̀ délẹ̀ lérí yẹn. Torí ìyà ti pọ̀ jù Nàìjíríà, ìyà ti pọ̀ jù, àwọn èèyàn kàn ń kú ní, ẹlòmíì ò róúnjẹ jẹ, kò sáṣọ, kò sí nǹkan, ìyà ti pọ̀, kò sómi, kò síná, kò sọ́nà, wàhálà ti pọ̀ jù. Àwọn èèyàn tó ń gbádùn wọ́n kéré ju àwọn èèyàn tí ìyà ń jẹ lọ. Tó Ọlọ́run á bá wa ṣe ní kíákíá. Ẹ ṣé, Mr.
Ẹ ṣé gan ni, thank you so much. So àwa là ń rí, àwa ní àwa ní receiving end. How can somebody be in this country for 16 years? Ẹ tẹ̀ fún níwèé tó máa fi ṣiṣẹ́.
Hello.
Ẹ̀gbọ́n sókè, alàgbà.
Hello, sir.
Ẹ̀gbọ́n sókè, sir.
Good afternoon, sir.
Good afternoon, welcome to the program.
Yes, sir. This is Prophet Solomon from Ondo State.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá mi.
Ẹ jọ̀ọ́, mo ní information kan tí mo fẹ́ sáré pass fún yín, sir.
Ṣé n tọ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé information tó máa lọ lórí live ni? Because ẹ ní sùúrù, ẹ ní sùúrù tẹ bá because náà kàn fẹ́ kí anybody call wá sí ẹ̀kẹ́ ní information tó máa jẹ́ pé ó yá, ń gbọ́ yín.
Ní lórí nǹkan tẹ́ ẹ sọ yẹn náà ni.
Okay, all right.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa try bẹ́ẹ̀ bá ṣe lè get in touch pẹ̀lú Ọmọlúkà tó ń ṣiṣẹ́ ní Àkúrẹ́, tó represent Yorùbá Nation ní Ondo State. Ẹ bá sọ fún Ọmọlúkà kó wá sí Ondo City. Àwa nídìí wọn ní Ondo City. Bàbá mi ló sọ̀rọ̀ tán láìpẹ́ yìí, ṣàlá. Mo wà ìjà kò sí, máa ń follow yín ní everything. Ọmọ Yorùbá tó bá ti ń sọ pé kẹ́ ní sùúrù, kẹ́ ní sùúrù, irú ẹni bẹ́ẹ̀ onímájẹ̀mú máa mú ẹ̀jẹ̀ ẹ̀ ni.
Ah, kò tẹ ẹni ẹ̀kọ́ ẹ bọ ẹ̀kọ́, ẹ má ká tẹ, ẹ jẹ́ ká tẹ̀ fi ẹni ẹ sílẹ̀.
Kò sí pé bóyá àṣẹ̀ṣẹ̀ ń ṣàwáwí mọ́. Ṣẹ́gẹ́tì mi àti àwọn tí ayé wọn ti bàjẹ́, ẹ̀rí wọn báyìí nìsan wọn ń di òṣèlú mọ́ra wọn lọ́wọ́. Wọn ò dẹ̀ kí ẹ̀ pẹ̀lú àwa tá a tẹ wá òkè. Now we are ready, not only you, sir. Ẹ lè bá wa send message sí Chief Sunday Igboho kó fi ọkàn balẹ̀, kò sí problem. Ẹni tó bá lòun máa gbógun tì í, Ọlọ́run máa fi ilẹ̀ bu ẹni ẹ láti lójijì ni.
Ó dáa, mo ti save nọ́mbà, mo ti kọ nọ́mbà yín síta. Màá pass nọ́mbà yín fún Ọmọlúkà. Mo ti kọ nọ́mbà yẹn sílẹ̀.
Ọmọlúkà kan wá sí Ondo City.
Màá pass yín fún.
A fẹ́ support wọn ká lè mọ àwọn necessary things tá a náà lè máa take, tá a lè máa follow.
Ó dáa. Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ rí i pé àwọn tòǹdó ló ń gba sí láàrin lọ́sàn-án yìí. Mo kí gbogbo yín ní Èkìtì, ní Ọ̀ṣun, Mo kí gbogbo yín níbikíbi tí a bá wà. Mo kí wọn ní Brazil. We are here. Ẹ má worry the way tẹ́ni ẹ ṣe ń sọ ni. Ẹ má worry nípa àwọn tí wọ́n ń sọ pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ má worry. Ẹ go sókè láti Libya. Ẹ go ahead.
Hello sir, hello sir, ẹ jọ̀ọ́, ẹ ní kí bàbá wọ́n ti declare lẹ́ẹ̀kan náà. Láì tí mọ wọ́n ta fẹ́ ṣe torí àwọn Nàìjíríà ti sú wa. Ẹ jọ̀ọ́, ẹ bá sọ fún wọn tètè declare, ẹ jọ̀ọ́.
Ó dà. Ó dà, no problem.
Nàìjíríà ti sú wa.
Ó dà, ẹ ṣé gan ni.
Bí ìlú ṣe ń lọ yóò dáa. Owódé Ìdíròkò l'Ógùn State làwa wà.
Ìdíròkò.
Ẹ jọ̀ọ́.
Wọ́n ti gbogbo border, wọ́n ṣí border wọn ní north.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ti Ìdíròkò.
Bẹ́ẹ̀ ni ká ṣí, bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ti border ní north, wọ́n ti border ní nílẹ̀ Yorùbá, wọ́n ṣí border north sílẹ̀.
How many years?
Ẹ wàá mọ tó ń lọ nílẹ̀ Haúsá, wọ́n kó gbogbo terrorist wọlé.
Ó sú wa o.
Ó dà.
Wọ́n ṣí tó tún sẹ gbogbo rice náà gbà almost bíi 10 truck náà gbà lọ́wọ́ àwọn boys wa tó jẹ́ kí wọ́n tún kó lọ sílẹ̀ Haúsá again.
Ó dà, ẹ fẹ́ ṣe sùúrù.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣá, ẹ̀yin ẹni kẹ́ máa bára yín sọ̀rọ̀ ní méjì mẹ́ta, ẹ máa lọ jàmàlà, kẹ́ máa ṣe top up, ẹ fi tó kù sílẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ no problem, ẹ ṣe gan ni. Ìyà ń jẹ àwọn èèyàn Yorùbá. Ẹ jẹ́ kí n clarify. Ṣe rí ẹni tó ní ká ṣe sùúrù yẹn, ó kàn ń sọ pé kí n ṣe sùúrù ni, kò ń ṣe pé ó wà against the Yorùbá nation fáwọn tí bóyá for whatever reason wọ́n mix it up. So just to clarify, ṣe rí, sometimes, yes, àwọn èèyàn máa ní Koiki ṣe sùúrù ní sùúrù, but sometimes kò mí pẹ́ nìyẹn wà against the intan sọ. Ẹ má ṣe ọ̀rọ̀ gbọ́, ẹ hàn pé Yorùbá le. Bẹ́ẹ̀ mi ṣe kọ wẹ́wẹ́ ni ẹ má ní kí n ṣe sùúrù ni mo kàn sọ, mo ka comment, mo rí comment, mo follow comment. Sometimes tabakọ̀ pick ẹ̀ náà máa respond sí. All hail Biafra. Biafra sọ pé kò sí election, Yorùbá náà ní kò sí election. Ẹ má máa bí wá pé báwo ni kò ṣe ní selection, ẹ fi yẹn sílẹ̀. Kí Middle Belt náà sọ pé kò sí election, àwọn tó bá dẹ̀ fẹ́ selection kọ́ lọ ṣe ní north. We don't want to be part of Yoruba, part of Nigeria anymore. We are not Nigerians. That is something you need to understand. We're just about some few minutes, probably less than about 10 minutes more, because of my time this afternoon. Hello, caller.
Hello.
Ẹ ti wà live. Ẹ ṣe ní kíákíá because I'm really, really pressed with time today.
Hello, Ẹ Láti Libya.
Ẹ̀gbọ́n sókè sir. Láti Libya mo ti rí.
Hello, Mr. Koiki.
Ẹ go ahead straight away. We can hear you. Ẹ go ahead.
Okay, sir. Ṣé rí ẹrí kan tẹ́bi kan bẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ mi yé lọ́rọ̀ Yorùbá nation? Torí a ti sọ àtìkú yìí, ó ti pọ̀ jù. Tẹ bá rí kan táwọn Fúlàní ń dánwò, tẹ bá ti mú Boko Haram, wọ́n á release wọn, wọ́n á kó wọn lọ sínú military. Láti military, wọ́n ti ń spread ìfọ́nkù ní ilẹ̀ Yorùbá. Àwọn Yorùbá dẹ̀ ní àtètè fúnra. Àìtètè fúnra wá ń sìn, wọ́n ti ń gbé pẹ̀lú wa táwa gan ò mọ̀. Àwọn kan dẹ̀ mọ̀, àwọn Yorùbá àgbààgbà kan dẹ̀ mọ̀ tí wọ́n lè sọ̀rọ̀ torí ìjẹ táwọn lórí burúkú yẹn fi jẹ. Ṣé rí gbogbo àwọn tó bá ní ilẹ̀ Yorùbá ò ní bọ́ sọ́dọ̀ fi ṣe ìrandíran ẹ̀ lọ́ máa fi bọ́ ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run. Lọ́lá ilẹ̀ Yorùbá tó ní kí Yorùbá máa jẹ́ Yorùbá, tó ní kọ́lọ̀ máa fi wá gòkè lágbára Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ a máa tẹ̀ gòkè lágbára Ọlọ́run ni. Because ilẹ̀ Libya tá a wà yìí kù, ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá gidi gan. Ẹni tí ó bá wà bí ló lè sọ. Tí bá ní kí n tẹnu bọ̀rọ̀, ilẹ̀ á kún. Sọ̀rọ̀ mi, àwọn ọmọ Yorùbá tó wà bí, ìyà ń jẹ wá, tó bá ní bó ti ń ṣe wá ń bí ẹ̀ káànú wa.
Everywhere ni.
Wọ́n fọmọ wá.
Everywhere lọ ti ń dì pẹ̀lú àwọn èèyàn. Everywhere ni. All right.
Yorùbá ó tún dánwó, ó tún dùn máa kọ lórí gúgú kan nínú. Tẹ́ ẹ bá délẹ̀ North ní 1991 nínú ogun Bọ́ńkè, tẹ́ ẹ bá rántí kankan sí nínú ogun Bọ́ńkè ní 1991 ní Kánò nígbà tí wọ́n wá Kánò. Ibẹ̀ ló yẹ káwọn Yorùbá ti fura. Ìgbà tí Bọ́ńkè wá sí Kánò tó bẹ̀rẹ̀ sí ní jẹ́ aláyọ̀tì, tẹ́ bá ní kan tó ṣe fún àwọn Yorùbá, Yorùbá tó bá sá sí Haúsá pé kó tẹ̀ gbà wọn sílẹ̀, tó tún padà máa pa. Ilé tó tún ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní 2004 àti 2006 ni tí Yorùbá àti ilẹ̀ Haúsá jà ní Ṣàgámù. Tẹ́ bá rí bí Yorùbá ṣe ń rescue Haúsá tó fi tọ́jú wọn pamọ́ sílé, ọ̀tógun tó bá ṣẹlẹ̀, Yorùbá Haúsá lè tọ́jú wa pamọ́, wọn fi wá sẹ̀ sí ni. Torí bẹ́ẹ̀ lè ká Yorùbá ká ti máa fura kọ́tà àfúrá.
Ó dà.
Ẹ wo Mr. Koiki, mo dúpẹ́ lọ́wọ́ yín gan fún ìgbìyànjú ilẹ̀ Yorùbá.
Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan ni.
Ìgbìyànjú lórí ilẹ̀ Yorùbá ò ní já sásán.
Láṣẹ Èdùmàrè.
Ọlọ́run àmú adílẹ̀ ní lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ẹ ṣé gan ni. Thank you so much.
Wàhálà wà lójú.
Láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí níbikíbi tí Elédùmarè Ọlọ́run ọba tí gbogbo wa ń pè ní oríṣiríṣi la fi ń pè é. Aago 2:30 ló ṣẹ̀ lù ní àgbègbè ibi tí èmi wà, èyí níjọ́ Friday, 22 of April. Ibi tí a ti ń sọ fáwọn èèyàn wa, ẹ má worry nípa Simon àti dín pẹ̀lú ẹ, ẹ má jẹ́ kó stress yín.
WhatsApp only ní nọ́mbà ta ní kẹ́ pè sí. Mo rí pé àwọn kan ń pe nọ́mbà yẹn direct, but nọ́mbà yẹn link pẹ̀lú another phone and I cannot pick it, but that person is probably not with us. Once again, we are not fighting any Yoruba that still disagree with us. We don't have any issue with them. But we are having problem because our people, you can see them. That was one of the Ekiti rally with Chief Sunday Igboho behind me there. We can see that they are currently in bondage. And when I mean bondage, just look at this image that I'm about to show you. That is the bondage that they've kept our people inside the bottle, and we must take them out. So we're just going to take maybe three more calls after this. So this is the first one, then two more. Ẹ̀gbọ́n sókè ní kíákíá because I'm winding down gradually now. We'll be back again maybe for the late night broadcast. I couldn't come out yesterday. Èmi náà máa ń recoup, máa ń recharge ara mi dáadáa. Hello caller, you're live.
Hello, hello.
Go ahead.
Hello, White Lion Baba.
Gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín, alàgbà, ẹ máa sọ̀rọ̀ lọ.
Yes, White Lion Baba, ohun yẹn nìyẹn. Ẹ má dákẹ́ ohun yẹn o. Ẹ má gbọ́ngbọ́n làwa wà o.
Ẹ ṣé gan ni.
Gbọ́ngbọ́n làwa wà lẹ́yìn yín. A dẹ̀ ti ready. Kọ́kọ́ declare bẹ́ẹ̀ ṣe sọ náà ni. A dẹ̀ bọ́ síta.
Àyẹn máa ń tó Ah, ah, declaration ni.
Everything dẹ̀ máa alarm lọ.
Ẹ ṣé gan ni. Thank you so much.
Inú bẹ́yìn bínú ẹ̀ nínú bí mi náà. Inú bí mi náà bí mo ra wà mo ń wò yìí. Inú bí mi. Kámú yẹn gangan ló máa sọ̀rọ̀.
Ah, Message ni, ẹni tó bá yé ló yé ni.
Bóyá jẹ́ nìyẹn.
Message ni. Ṣe rí àwọ̀ ò ní afẹ́pààyàn. Àwọn terrorist ló ń pààyàn. Ẹ wo fídíò kan, ẹ̀yin tẹ́ bá wà lórí status mi, wọ́n gé orí èèyàn, wọ́n dẹ̀ sọ owó ẹ̀, wọ́n wá gbé orí yẹn, wọ́n gbé sẹ́yìn. A máa defend ara wa. But bàbá Akíntóyè, ẹ láwọn èèyàn, gbogbo ẹ̀yin ẹgbẹ́ kọ̀ọ̀kan, ẹ kóra yín papọ̀, ẹ tètè ṣe ní kíákíá. Ẹ fi tó kù sílẹ̀ fún gbogbo àwa tí a máa wọnú àdúgbò tí declaration bá dé. Bí wọ́n máa pa gbogbo Yorùbá run ni, àmọ́ tó bá tásìkò yẹn. Ẹgbẹ́ wọn sókè, bàbá wa.
Hello, brother mi Kóìkì.
Ẹ ti wọlé sà.
Ẹ káàárọ̀ láti bí láti Amẹ́ríkà o.
Mo ti rí nọ́mbà yẹn.
Ẹ kú ètò. Yeah. Ṣe rí nǹkan tí ò yá àwọn èèyàn wa ni pé ọmọ kan tó ń bọ̀ o. Because ìlú Nàìjíríà yẹn, ìyà ti pọ̀ jù. Kò sí week kan tí mo kì í gba ìpè pé fún mi lówó, fún mi lówó. Ìjọ́ wo la fẹ́ ṣe yẹn dà?
Kò possible.
Ìjọ́ wo la fẹ́ ṣe? Kò sí week, owó ni tó pè báyìí, owó ni. Bàbá dẹ̀ ní kọ́ lọ sign petition wa ni à ṣé ó máa possible? Ìwọ lọ ṣe náà.
Ó yà mí lẹ́nu.
Ẹ má sọ pé ṣé ó máa possible. Ìwọ lọ ṣe kọta ní kò ṣe náà.
Bẹ́ẹ̀ni.
So àwọn èèyàn wa, wọ́n ní láti ṣí ọpọlọ wọn lẹ́yìn.
Enlightenment ni òun náà là ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Kọ́nà tètè là kọ́nà
Nígbà tá a bá dẹ̀ ti make a declaration, kò ní sí enlightenment kankan mọ́.
Ọlọ́run á ṣe o.
Láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni, bàbá mi, torí àsìkò ni mo ṣe ń push, even though pa ní kọ́ méjì mẹ́ta ìmọ̀ káwá tá a bá ti ń ṣe program báyìí. Ó yá, kíákíá láti South Africa, but mo ń wo time because mo ní láti débì kan. Ẹgbọ́n sókè.
Ṣe rí àwọn èèyàn wa ṣe fẹ́ ya abetí báyìí? Because àwọn politician yìí, nǹkan tó ń ṣe gbogbo ẹ yé wọn, ọmọ bí tí gbogbo ẹ máa já sí tó bá di gbàgbós, gbogbo wọn máa gbé private jet wọn, wọn máa sá lọ pẹ̀lú family wọn. Àwọn èèyàn wa tá a dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ pé wọ́n support Yorùbá nation, tó bá di gbàgbós, àwọn ò ní private jet tó fẹ́ gbé sá lọ.
Ìyẹn la ṣe láti declare because a lè afford kí wọ́n kógun wá bá wa nínú ilé, so ó better ká make a declaration, ká lè hold the situation properly dáadáa.
Tó bá kógun wá bá wa, ó máa affect wa gan because nǹkan tá a plan fún.
Bẹ́ẹ̀ni, ó máa ṣẹlẹ̀ ní.
Àwọn gbogbo politician dẹ̀ máa sá lọ.
Ó dà, ẹ ṣe gan ni, torí àsìkò ni.
Àwọn táwa ń bá sọ̀rọ̀, àwọn abetí dídì.
Wàá gbọ́.
Àṣà nǹkan tí òòṣà ńlá sọ láàárọ̀ yìí. Ó ní ọkọ̀ Noah, nípa ọkọ̀ Noah, ó ní ó bá ṣe ń sọ̀rọ̀, bá ṣe ń sọ̀rọ̀ Yorùbá nation náà lòun náà ṣe ń Noah ṣe ń sọ fáwọn tiẹ̀ pé ẹ máa bọ̀ nú ọkọ̀, ẹ máa bọ̀ nú ọkọ̀, tí gbogbo wọn ò wọ̀. Ìgbà tó
Bẹ́ẹ̀ni, all right, màmá wa Pastor Mo, yeah.
Ọkọ̀ wà ló máa escape.
Ó dà, ẹ má bínú, torí àsìkò ni, torí àsìkò. If not, ẹ à ní dìde lórí bíbà ẹ. Mo dẹ̀ mo work with time ni. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò lọ́sàn-án. Ẹ bá gbé straight to the point, ẹ gbé kíákíá.
Hello sir, yes sir.
À ń gbọ́ yín sà, ẹgbọ́n sókè.
Yes, sir. Ẹ àwọn èèyàn tán ní kán ní sùúrù, kì í ṣe pé wọn ò mọ ọkọ tó ń ṣe. Ẹ àwọn náà ń jà lábẹ́lẹ̀.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Tó máa yọrí sí ni.
Mọ̀ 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 mọ̀. Èèyàn mi tẹ̀lé ní tó sọ bẹ́ẹ̀ kò yẹn ọ̀tẹ̀ ṣe kínní. Ẹ jẹ́ ká máa mẹ́nu kúrò ní ẹ̀ ká máa sọ̀rọ̀ lọ. Àríyá ti bẹ́lẹ̀ tipẹ́tipẹ́. Ẹ rí tí Ìgbòho gan sọ pé Ìgbòho don come back. Àwọn kan ní pé kí ẹ fọkàn balẹ̀, gbogbo wa lájọjẹ Ìgbòho. Ẹ náà ẹ wà àwọn bàbá wa tó pè látòǹdó yẹn. Ọmọlúkà máa pè ẹ́ tá a bá ti sọ̀rọ̀ tán. Bá mi lọ bá àwọn gbogbo àwọn bàbá wa. Gbogbo ibi tẹ́ bá nìkan sí, ẹ bá wa bẹ̀ wọ́n kọ́ mu jáde. Kò ń ṣe pa fẹ́ fi jalè, kò ń ṣe pa fẹ́ lò fún jàǹbá, kò ń ṣe pa fẹ́ fi ṣera wa ní jàǹbá, a fẹ́ fi defend ilẹ̀ wa ni. N táwọn bàbá ńlá wa ń lò, ó sì wà lọ́wọ́ àwọn èèyàn wọ́n wò mí báyìí, ó wà lọ́wọ́ àwọn ìyá wa kọ̀ọ̀kan tí wọ́n ti ẹlòmíì wọ́n pọ̀ sí lára ni, kò ń ṣe tí wọ́n ń tọ́jú sábẹ́ pílò ẹlòmíì wọ́n pọ̀ sí lára ni, ó wà lára wọn, bọ̀ ẹ̀rù ń bà wọ́n nítorí pé wọ́n ń wò pé táwọn bá lọ gbé àwọn kinní fáwọn ọmọ yín yìí, èṣe kọ̀ ń a lè àfọ́ kí Fúlàní kó wa lẹ́rú. Ẹ ṣé gan, ẹ ṣé gan bàbá wa. Àbá OPC jà, àbá APD, PDP jà, àbá ẹgbẹ́ kankan jà. Tiwa ni pé ilẹ̀ Yorùbá fẹ́ dúró, that's all. Ẹgbẹ́ tó bá wá sọ pé kílẹ̀ Yorùbá má wá dúró, kó wá ṣàlàyé fún mi. Ẹ ṣé gan alàgbà, kó wá ṣàlàyé fún wa pé ṣé wọn ò gbọ́ 1914 amalgamation. And this is where I'm gonna be ending the program. I will be back later on tonight. I think there was, okay, ẹ jẹ́ kí n kàn gbé call méjì. Tí bá ti pè yín, ẹ kàn bá ṣe pín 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 pín. Mo ti mọ méjèèjì tí mo fẹ́ pè. Ìkan ní UK, ìkan ní ó dà pé ní America, then ìkan ní 965. Mo mọ nọ́mbà yẹn. Ó yá, ẹ lọ straight to the point ní because mo ní láti end broadcast nísìnyí. Straight to the point.
Okay, hello, Brother Koiki.
Go ahead, straight.
This my.
Go ahead, go ahead. We can hear you.
Okay, please. This is my first time of calling on any platform.
Okay.
And I have an important message which I want to pass through you, and I will use a coded word. I had a revelation.
Okay.
And the revelation is not in my sleep. I'm not perfect. I'm a Muslim and I'm spiritual.
Okay.
The revelation says to me that máa gba Yorùbá fún yín, and I'm saying this thing, mo ń fi gbogbo mo ń fi àwọn tí máa kù tí mo tó wà, mo fi ń búra fún yín. Òun wọ́n wá pé máa gba Yorùbá fún yín. Mo jí ni mo ń gbọ́ revelation yẹn. Then at night mo wá lálàá. Àlá tí mo lá ní pé gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, kóníkálukú máa lọ jẹ àmàlà àti ewédú dáadáa. Because Ọlọ́run fi ọ̀nà àbáyọ yẹn fi hàn mí lójú àlá, ní ojú àlá yẹn. Revelation yẹn mo yí, mo gbọ́ yẹn pé máa gba Yorùbá fún yín, ohun Ọlọ́run yẹn. Mo dẹ̀ mo sọ Ọlọ́run tó dá mi, mo fi ń búra lórí yẹn. So ìgbà tí mo wá sùn alẹ́ yẹn tí mo wá rí àwọn olórí burúkú yẹn tó wọ ìgboro tó yẹ yín. Tẹ̀mọ̀ ara ń ta wọ́n pé àwọn tó fẹ́ já wọn sílẹ̀. Tó ti yé yín wípé Yorùbá ò jà, but ẹ ká múra sílẹ̀. They will strike. Wàláì Koiki, they will strike. But Ọlọ́run wá fi ọ̀nà àbáyọ kan wá. Ọ̀nà àbáyọ yẹn máa sọ kò sẹ́ni fẹ́ lè ṣe sí i. Òun ni pé wọ́n dára àgbààgbà, àwọn àgbààgbà tó ti yé yín, wọ́n wá yán lẹ̀ káàkiri fún wọn. Ẹni tó ti yé mọ́ yẹn sọ.
Ó ti yé mi, ẹ má lọ jìnnà mọ́. Ó ti yé mi, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni bàbá.
Wọ́n á yánlẹ̀ káàkiri, wọ́n yánlẹ̀ káàkiri fún wọn. So wọ́n wá fìrì bàbá yìí wọ́n yẹ fáìtì báyìí, àwọn yẹn wọ́n dìde sí wọn, wọ́n lè yánlẹ̀ káàkiri fún wọn.
Ó dà, ẹ ṣé.
Ibi tí mo rí mọ nìyẹn.
Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ jẹ́ ká tún sọ̀rọ̀ lẹ́yìn. I won't take any more calls. I have to go now. Ẹ má bínú. You will all have time with me later on tonight. Maybe when we come back at about maybe 11 o'clock, we will have enough time where we will have a lot of conversation. I love us so much. Morimbe, my beautiful auntie, Olajire Joseph. I cite you African Confidential, Tunde Adeleye, gbogbo yín ni mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè. Gbogbo ẹ̀yin ìyá wa Muritala Saheed, a kì í báyàn kankan jà, a kì í ṣẹ̀yàn. Èyí tá a máa sọ tó máa bí inú, ẹ má bínú ẹ̀yin àgbàlagbà. Èyí tá a sọ tó dùn mọ́ yín nú, ẹ bá wa tètè fi ṣiṣẹ́ ṣe. Ilẹ̀ Yorùbá ó ti dúró, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti oníṣẹ̀ṣe, we will live side by side. Ẹ wo ohun tí mo fi sórí comment mi láàárọ̀ yìí, mo ní 1,000 years látijọ́ fi ń gbé, and we will live together side by side without no wahala.
Oníṣẹ̀ṣe á máa ṣe tiẹ̀ lọ, Mùsùlùmí á máa ṣe tiẹ̀ lọ, Kìrìsìtẹ́nì á máa ṣe tiẹ̀ lọ. We will live in a constitution that will be for us. We will do politics that will be for us, not this politics of Ebanamala. Ẹ ṣe ń káwọ́ sílẹ̀. Ẹ ṣe gan ni gbogbo wa pátápátá. Mo rí gbogbo yín ni mo kí, mo yí ara ẹ wúrọ̀ ọlá, gbogbo ẹ̀yin ìyá wa Lukman, gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. We are getting to where we are going. Ẹ fi gbogbo wa lọ fọkàn balẹ̀. Wọ́n ò lè wuruwuru kan, ò lè dún mùnúmùnú mọ́ wa, wọ́n ò lè dẹ́rù bà wá. Ìyẹn number one nìyẹn. Wọ́n ò lè dẹ́rù bà wá, àwa wọ́n ò ní dẹ́rù bà wá. Mo kí gbogbo yín o nílùú òkè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Mo kí gbogbo ibi tí àdúrà ti ń dún nílẹ̀ Yorùbá. Àdúrà ń dún tó ń ṣe kékeré, ẹni bá mọ̀ ló mọ̀ ni. Àdúrà ń dún ní ti Mùsùlùmí, ní ti Kìrìsìtẹ́nì, ní ti oníṣẹ̀ṣe, ó ń dún, wọ́n ń dúró ni. Èmi mọ̀ yẹn. Declaration yẹn nìkan fáwa kẹfì tó kù sílẹ̀. Bóyá Haúsá ló ní ilẹ̀ wa ni, bóyá Yorùbá ló ní ni, àmọ́ tó bá tó gbà yẹn. Mo kí gbogbo yín o, ìyá wa Bísí and all our Biafra brothers and sisters. I greet all the Hausa people. I don't know how una go hear this, but I greet you. Stay in your own country, make I stay in my own country. Ṣé ní gbogbo businesses olúkálukú bá ní káàkiri, olúkálukú máa agree ní ta bá ti gbàlú wa. Ta ló sì fẹ́ dúró, ta ló fẹ́ dúró? Tó bá fẹ́ dúró, máa lọ. Tó bá fẹ́ dúró, you abide by the constitution that belongs to us. Governor kankan ò lè dálẹ̀ Yorùbá dúró. Gbogbo ẹnu ni mo fi sán wọ́n bí wọ́n dá. Commissioner kankan ò lè dálẹ̀ Yorùbá dúró. Senator lè dálẹ̀ Yorùbá dúró. House of Rep ẹ̀ lè dálẹ̀ Yorùbá dúró. Kóìkì ló sọ bẹ́ẹ̀. Ẹ pàdé mi tó bá dalẹ̀. Bye for now.
Which is it? Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling.
It is and we have good reason to feel that they are part and parcel of the
and we have good reason of the Let me make some revelations.
That's a very big. That's a very big allegation. The government is part and parcel of the killers.
Of the killers.
That's big.
Yes, that's big.
Okay.
Yes.
How would the government just say, and so on?
oh, it is revenge killing,
Then you leave it there.
Then you leave it there.
Oh, The body language the body language of the shows clearly they have a hand in the No doubt about it.
because it is revenge killing and so on and so forth. of this administration, body language of the state that they have a hand No doubt about it.
You see,
because you see, General Abacha,
and people don't give him
his due.
Do you think you'd have tolerated And let me make some revelations.
Do you think you'd have tolerated such nonsense? And let me make some revelations.
Some of us also have intelligence networks.
our own Intelligence networks.
Okay.
Have met with some of the bandits.
With some of the bandits.
We have met with some of their high
commanders. Their high commanders.
One or two who have repented.
One or two who have repented.
They have sat down with us.
They have sat down with us.
Not once.
Not once.
Not twice.
Not twice.
They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria.
Haram in Nigeria.
Boko Haram and the bandits are one and the same thing.
One and They have a sophisticated network.
They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown.
During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown.
Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country.
Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country.
They are already in the south.
They are already in the south.
In the rainforest of the south.
In the rainforest of the south.
They are everywhere.
They are everywhere.
They told us that when they finish these rural killings, they will move to phase two.
They told us that when they finish these rural killings, they will move to phase two.
The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people.
The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people.
I can tell you, this is the game plan.
I can tell you, this is the game plan.
By 2022, they want to start a civil war in Nigeria.
By 2022, they want to start a civil war in Nigeria.
Wọ́n lọ Nàìjíríà, Nàìjíríà tó fail Nàìjíríà tó fail infrastructure wọ́n fail, infrastructure wọ́n fail, ẹ wá náà fail bọ́ọ̀lù, ẹ wá náà fail rẹ nígbà yìí, ìran rẹ nígbà yìí. Gbogbo kọ́ọ̀pù tí wọ́n gbà, gbogbo kọ́ọ̀pù tí wọ́n gbà, ìwọ lẹ́ni mo rí.
Àfáàmì náà wá sí wọn nà ọmọ wa lábẹ́.
Àfáàmì náà wá sí Wọn nà ọmọ wa lábẹ́.
Ọmọ ìdánù wọn.
Ọmọ ìdánù wọn.
Kọ́lá tí Nàìjíríà bá gbá bọ́ọ̀lù wà lójú
Tí Nàìjíríà bá gbá èmi wà lójú lọ sọ.
Ẹyẹ géńdé.
Ẹyẹ géńdé fèlè ní gbogbo nǹkan, kò sẹ́ni tó lè ṣe pa.
Bẹ́ẹ̀ kọ́ ẹ̀.
Lórí ọkọ̀ kò lè rí òkú lọ sílẹ̀.
Kò sí náà, kò sómi.
Kò sí náà, kò sómi.
Ó bóòlù ọ̀nà lọ.
Ó bóòlù ọ̀nà lọ.
Eruku pàrà àdúgbò.
Eruku pàrà àdúgbò.